Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ ló ń gbé ní dẹni gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹjọ kẹtọ́ wa.
Wá jẹ́ pé Nàìjíríà ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú ògùn àti ìgbàgbọ́, kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán. Ká sìn tọkàntara ilẹ̀ tómìnira tàlàáfíà sọ́dọ̀ kan.
Ayọ̀ǹgbénú Akéwejẹ̀ jẹ́ ètò tá a gbé kalẹ̀ láti fi ṣe ìgbélárugẹ èdè Yorùbá, pàápàá jùlọ láti fi ṣe ìgbélárugẹ èdè Yorùbá fún àwọn ògo wẹrẹ wa, nítorí pé kí ni, àwọn ni ọjọ́ ọ̀la wa. Tá a bá kọ̀ tí a ò bá gbé èdè wa lárugẹ láàrin àwọn ògo wẹrẹ wa, a rí i pé èdè wa ó máa di ohun ìtanù pátápátá. Ìlú tó bá dẹ̀ máa gún dẹ̀kẹ̀rẹ́ ẹ̀, ó yẹ kí wọ́n ní èdè tó kúnná, ó yẹ kí wọ́n ní èdè tó gúnjú, ó yẹ kí àwọn ògo wẹrẹ wọn kí ó mọ rírì àti lílò èdè wọn. Òun ni a fi gbé Ayọ̀ǹgbénú Akéwejẹ̀ sílẹ̀.
Àṣà Yorùbá ni kí a wọṣọ Yorùbá, kí a gẹ fìlà. A ní oríṣiríṣi fìlà. A ní fìlà gọ̀bì, a ní fìlà abetí ajá, a ní fìlà alábàǹkádà. Aṣọ wa, Yorùbá láṣọ títí wọn, ṣùgbọ́n láyé òde òní a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá a ò káràmásìkí ohun tó jẹ́ tiwa mọ́. Gbogbo aṣọ wa, a ò wọṣọ wa mọ́. Oúnjẹ wa, a ò jẹ mọ́. Oúnjẹ òkèèrè là ń jẹ, bíi Indomie, òun là ń jẹ, òun là ń káràmásìkí. A ní láti tẹra mọ́ ohun tó ń ṣe titi wa, nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní tẹnitẹni tàkísà ní tààtàn.
Àṣà òyìnbó kì í ṣe ti màmá mi, àṣà òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó mu tíì, màmá mi mu ẹ̀kọ. Òyìnbó jẹ turkey, bàbá mi jẹ pọ̀nmọ́. Àpọ́nlé wo ló wà lára òyìnbó? Good morning, sir. Mo rọ́jú mo gbóyìnbó. Good morning, ma. Mo rọ́jú mo gbóyìnbó. Ẹ káàárọ̀ sà. Mo dúpẹ́ mo jẹ́ Yorùbá o. Ẹ káàárọ̀ mà. Mo dúpẹ́ mo gbọ́ Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa sọ fún ọmọ ẹ̀ pé má sọ Yorùbá. Mo rán ẹ lọ síléèwé, òyìnbó ni kó o sọ. Ó wá dàbíi pé téèyàn bá dúró láwùjọ tó bá ń sọ èdè Yorùbá, ó dàbíi pé kò lọ́gbọ́n lórí. Ẹ jọ̀ọ́, ṣé àwọn bàbá ńlá kú wa àti àwọn ìyá ńlá kú wa tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n gbé àwọn ohun ìṣẹ̀ǹbáyé wa dání, tí wọ́n bí wa táyé ṣe gúnjú dòní, ṣé ọpọlọ wọn ò pé ni? Mo bèrè ní, ṣé ọpọlọ wọn ò pé ni?
Àṣà ti Yorùbá, ó jẹ́ nǹkan tó dára nílẹ̀ wa. Ó jẹ́ nǹkan tí ó yẹ kí a lè máa mọ̀, nítorí pé àwọn ọmọ wa nísẹ̀yìí, wọ́n ti sọ àṣà àti ìṣe, wọ́n ti sọ di nǹkan tó jẹ́ pé wọ́n ti kọ̀ sílẹ̀. Tó bá jẹ́ pé ọkùnrin ni, ó yẹ kó dọ̀bálẹ̀ kó ní, "Bàbá mi, ẹ káàárọ̀." Bàbá rẹ̀ á sọ fún pé, "Ṣe dáadáa la jí, ọmọ mi, ó ṣoríire." Tó bá jẹ́ pé obìnrin ni, tó bá lọ kí ìyá rẹ̀ tó kúnlẹ̀, ìyá rẹ̀ á ṣàdúrà fún, á kúnlẹ̀, ìyá rẹ̀ á sọ pé, "Ọmọ mi, ṣe dáadáa ló jí, ó ṣoríire, orí rẹ̀ á kànkè." Ẹ wo nowadays, wọ́n ti fẹ́ pa àṣà àti Yorùbá, wọ́n ti fẹ́ pa á tì.
Wọ́n ní ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Ẹ máa wẹ̀yìn o, ẹ máa ṣòfófó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orin yìí pọ̀ lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n máa ń kọ́ wa ní inú eré òṣùpá. Lẹ́yìn eléyìí, wọ́n tún máa ń sọ ìtàn fún wa gẹ́gẹ́ bí mo ṣe sọ. A ti wo ìtàn ìjàpá àti yánníbo. Wọ́n lè sọ ìtàn fún wa nípa ẹyẹ, wọ́n lè sọ̀tàn fún wa nípa erin, wọ́n lè sọ̀tàn fún wa nípa onírúurú ẹranko tó wà lórílẹ̀ alààyè. Tó túmọ̀ sí wípé a lè pe àkókò eré òṣùpá ní àkókò ìdárayá àti àkókò wo àti àkókò tí a fi ń kọ́ ọgbọ́n.
Mo gbàdúrà pé Elédùà kò ní jẹ́ kí ọpọlọ wa kó jọba láṣẹ Èdùmàrè. Yorùbá bọ̀, wọ́n ní ìrínisí báyìí ní ìṣeni lọ́jọ̀, wọ́n sì ní bá a bá ti rìn làákó ní. Béèyàn bá múra ní ìlànà tọmọ Yorùbá àtàtà, ó máa ń fa àpọ́nlé, ó máa ń fa àyẹ́sí, ó máa ń mú káwọn èèyàn bọlá fún èèyàn láwùjọ, torí pé kí ni, kò sí aṣọ Yorùbá tó fi ara sílẹ̀, yálà ọkùnrin yálà obìnrin, kò sí kankan nínú aṣọ Yorùbá tó fi ara sílẹ̀.
Àṣà àti ìṣe láwùjọ Yorùbá, tá bá wòye káàkiri, a ó rí pàtàkì àti ìṣe Yorùbá. Tá bá wo ibi tí mo wà yìí nísìn, ìsọ̀ ẹlẹ́mu ni, and ẹmu jẹ́ ọ̀kan pàtàkì nínú nǹkan tí àwọn Yorùbá máa fi ń ṣe ìgbádùn tó bá fẹ́ dára lárayá. Ara àṣà àti ìṣe Yorùbá lélẹ́yìí wà.
Culture, tradition wa ni Yorùbá, ó máa ń dùn lẹ́nu tí bá ti sọ, torí ẹ̀ náà la ṣe ń ṣe Yorùbá. Ẹ má yí kúrò.
Àṣà Yorùbá ó jẹ́ nǹkan pàtàkì tí a gbọ́dọ̀ mú ní òkúnkúndùn. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Mi ò ní fẹ́ ká máa pè ní arábìnrin Yétúndé nìkan mọ́ láti èyí lọ. Ó ti di olóyè ní ìlú Ìpájà. Á wá gba lẹ́tà oyè ẹ̀ gẹ́gẹ́ bí oyè Erelú Akéwìjẹ tìlú Ìpájà.
Èdè wa, àṣà wa, á wù mí, màá dẹ̀ rọ gbogbo àwọn òbí àti bàbá wípé ká má jẹ́ kó parun, torí tí a bá jẹ́ kó parun, ìgbé ńláǹlà, ẹkún ńláǹlà ló máa jẹ́ fún àrọ́mọdọ́rọ̀ wa tí wọ́n ń bọ̀.
Pàtàkì èdè Yorùbá ni ó máa ń mú wa tayọ ní àárín àwùjọ.
Ẹ̀rẹ́ mi lè ju tàná lọ, Jésù mo dúpẹ́. Mi ò gbọ́, ẹ̀yin ló ń dàkúkọ, ọ̀dọ́mọdé àdàgbàlagbà, ẹ̀yin ló ń dàkúkọ. Ẹ̀yin ló ń dàkúkọ, ọ̀dọ́mọdé ló ń dàkúkọ, ọ̀dọ́mọdé àdàgbàlagbà, ẹ̀yin ló ń dàkúkọ.
Nípa kíkí, àṣà ń bẹ nínú kíkí, ká forúnkún méjèèjì kúnlẹ̀, kọkùnrin dẹ̀ dọ̀bálẹ̀ gbalaja, àṣà Yorùbá nìyẹn. Àṣà Yorùbá ó fẹ́ ìbọ̀wọ̀ fún. Àṣà Yorùbá ó jẹ́ ká mọ ibi tí a ti ṣẹ̀ wá, oríkì ilé wa, oríkì orílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣà Yorùbá kò ṣeé gbàgbé. Bí nǹkan kan bá ṣẹ̀yìn tẹ́ gbé lọ ilé ìwòsàn tán wò títí tí ẹ rí wò, wọ́n á ní ẹ lọ fọwọ́ lé tọ̀. Kí ni ń jọ́wọ́ lé? Òun náà ni ká lọ lo ewé àtegbò. Ẹ má jẹ́ á fọwọ́ rọ́ àṣà wa àti ìṣe ká rọ́ dànù. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn wa àti àṣà wa ká gbé lárugẹ.
Ibi tí a ti ń wá jíjẹ mímu tí ó ti yàtọ̀ sí tí a ti ń bá bọ̀ táwọn bàbá bàbá wa ń bá bọ̀. Báwo la ṣe ń wá jíjẹ mímu láyé àtijọ́? Oko ni, iṣẹ́ oko dídá ni. Gbogbo wa la mọ̀ wípé kò sí ìdílé tí wọ́n ti ní oko. Bó tilẹ̀ ń kílùú wọn kó gbajúmọ̀ tó, wọ́n á máa níbi tí wọ́n ti ń dáko, tí wọ́n ti lọ ń pèsè oúnjẹ. Ṣùgbọ́n bàtà àwọn òyìnbó amúnisìn dé, ìgbà yẹn ni ìlú yí padà. Báwo ni ìlú ṣe yí padà? Wọ́n jẹ́ kó yé wa yí pé àfi ká kàwé. Ìwé yẹn ni wọ́n ní ká kà lóde wípé tó o bá délé ìwé ńgbà míì, pàápàá jùlọ ní àwọn ilé ẹ̀kọ́ gíga secondary school, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe ní èèwọ̀ fún ẹnikẹ́ni láti sọ èdè abínibí. Ibẹ̀ ni wọ́n ti máa ń take register pé ẹ kọ́rúkọ àwọn tí wọ́n bá sọ èdè abínibí sílẹ̀. Wọ́n á ní write down the names of those who are speaking vernacular. Díẹ̀díẹ̀ ní kíní yìí bẹ̀rẹ̀ ní alábọ́rùn ló dẹ̀ wù. Ojú á máa ti ọmọ míì tí ò bá gbọ́ òyìnbó kò ní lè sọ̀rọ̀ ní school.
Ó ṣeni láàánú púpọ̀ pé ohun tí àwùjọ wa dà lónìí, ó ti ṣe àkóbá fún ìdàgbàsókè èdè wa, léyìí tó ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé wa àti ìwà ìbàjẹ́ láàárín àwọn ògo wẹrẹ wa àti láwùjọ wa. Gbogbo èèyàn láti òní lọ, a fẹ́ nígbàgbọ́ wípé kò sí ibi tó yẹ kí ẹnì kankan dé, àti ẹ̀ wá sọ pé àwa ti dàgbà, kò sí ibi tó yẹ kí ìkọ̀ọ̀kan nínú àwọn ògo wẹrẹ yìí dé Tó yẹ kí ojú tì wọ́n àti lè sọ èdè Yorùbá.
Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ dára.